نسلم على من بعثه الله رحمة للعالمين، سيدنا محمد بن عبد الله.
Ìbà. Sallallahu alayhi wa sallam.
وعلى آله ذوي الكمال وأصحابه وكل من تبعه بإحسان إلى يوم التناد.
Bẹ́ẹ̀ni. Àmín.
Ẹ̀dàgbẹ̀já sọ pé أعوذ بالله من الشيطان الرجيم.
A'udhu billahi minash shaitani rajim.
Gbogbo ayé ló ń bẹ lọ́hùn pé kọ́lọ́run jẹ́ kó wọn ní àtúbọ̀tán dáadáa.
Wallahi.
Ọlọ́run má ṣàjẹ́ ní àtúbọ̀tán rí.
Àmín.
Ọlọ́run kó wọlé Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
A máa ń ṣàdúrà kan wípé Ọlọ́run má jẹ́ àkúkú ọ̀wọ̀ọ̀wọ́.
Ìbà.
Al-Qur'an dẹ̀ ti já wa tán. Al-Qur'an sọ fún wa wípé kullu nafsin za'iqatul maut. Al-Qur'an ní gbogbo ẹ̀mí kankan pátá ni ó padà tó kú wò. Mo gbọ́ lẹ́nu bàbá wa Bọ́láwùnmí.
Radiyallahu ta'ala anhu.
Ọlọ́run má ṣàbá wa lọ́ra ẹ̀mí wọn.
Àmín bàbá.
Wọ́n ní àwọn ọmọ ògbóró ayé, bẹ́ẹ̀ kan bá ṣẹ̀ wọ́n náà, ọmọ ọ̀tá ni mo mìíràn, bẹ́ẹ̀ kan bá ṣẹ̀ wọ́n, wọ́n á sọ fẹ́ nìyẹn wípé o fẹ́ tọ́kú wò ní, o fẹ́ tọ́kú lá. Ẹ dákun, ṣé ikú wá dàbí picnic tá à ń tọ́lá? Bẹ́ẹ̀ bá tiẹ̀ wá bá mú picnic tá bá fi sẹ́nu, tá bá rí wípé ó rí bákan lẹ́nu, ṣé à á tún padà? Bá bá fi ọbẹ̀ tó kan sẹ́nu, á ṣe kí ni jẹ́ máa bá rí pé kò da, á tún padà. Ṣé ikú ṣe tún padà ni? Kò ṣe tún padà. Bẹ́ẹ̀ bá ti wá kọ́ máa bẹ lọ́hùn pé kọ́lọ́hùn kó bá wa kẹ́, kó bá wa gẹ̀. Àwa tá à ń bẹ láyé náà, àwa fẹ́ ní àtúbọ̀tán rí. Gbogbo ẹni bá mọ̀ fún òun fẹ́ ní àtúbọ̀tán dáadáa, kó bá mi sọ pé a'udhu billahi minash shaitani rajim.
A'udhu billahi minash shaitani rajim.
Àti wí méjì mẹ́ta la sì máa wí. Ẹ dákun, ẹlẹ́kẹta yìí, dákun má jẹ́ ó bọ́ mọ́ wa lọ́wọ́. Àṣàìtọ́n ẹ̀dá kan ní tọ́lọ́wọ́n bá dá bó ti dá wa náà, bó ti dá ní Muhammad náà ló dá ṣàìtọ́n. Ọlọ́run wá gbé àná Muhammad kalẹ̀ nítorí kánábì máa yanjú nǹkan sí dáadáa. Àmọ́ ṣàìtọ́n ni máa ń ba nǹkan jẹ́, á máa da nǹkan rú. Ànábì náà wá kọ́ wa lẹ́kọ̀ọ́. Ànábì ní pé bàbá ti jí láàárọ̀, ká máa ṣẹ́bi lé ṣàìtọ́n, ẹni ẹ̀kọ́ ẹni ìgbé. Ẹ̀ẹ́dì pé àwọn ẹlẹ́sìn kejì, àwọn Christian, tó bá fẹ́ sọ̀rọ̀, wọ́n ní sani Sátánì. Ẹ wọ́n ṣépè lé ṣàìtọ́n nìyẹn. Ìtumọ̀ sani Sátánì ní Ọlọ́run yàmí ya kí ni yàmí Yéṣù, ẹni ẹ̀kọ́ ẹni ìgbé. Ẹ dákun, Ọlọ́run kó wọlé Ànábì wa Muhammad, kó yà wọ́ ya ṣàìtọ́n, ẹni ẹ̀kọ́ ẹni ìgbé.
Àmín.
Orúkọ tèmi ni Ọmọlọ́lá Adéníyì, tí àwọn èèyàn máa ń pè ní Ìyáláyà. Òṣèré orí ìtàgé ni mí. Gbénga Àjùmọ̀kọ tí gbogbo wa máa ń pè ní Àjù jẹ́ ẹni tá jìjọ ń ṣiṣẹ́ papọ̀. Ọ̀rẹ́ mi ni wọ́n. So a jọ ń ṣiṣẹ́ tíátà yìí ni. So àwọn jẹ́ olùkọ̀tàn tí wọ́n máa ń kọ gbogbo eré orí ìtàgé táwa máa ń ṣe. Àwọn ni wọ́n máa ń sọ pé à, gbogbo tẹ máa ń rí táwa máa ń ṣe yẹn báyìí, Gbénga ló máa ń kọ́. Ta ní káwa lọ ṣe bẹ́ẹ̀ tẹ fi máa ń rí wa wò. Kọ́lọ́run kó jọ, kó jẹ́ kí ọdún kó jìnnà síra. Ó ti wá, ó ti ṣe tiẹ̀, ó ti lọ. Tó bá tásìkò, Ọmọlọ́lá náà á ṣe tán, á kó kánga rẹ̀, èmi náà á lọ. N tẹ́ máa sọ lẹ́yìn mi, ó kù yín, ó kù Ọlọ́run. N tẹ́ máa sọ lójú mi, ó kù yín, ó kù Ọlọ́run. Bóun yìí tí bá tiẹ̀ kú gan, kó tiẹ̀ sẹ́ni, torí pé bẹ́ẹ̀ tiẹ̀ wá, Ọlọ́run ò ní jẹ́ n kú àkúdànù. Ọlọ́run ò ní jẹ́ n sọnù débi pé wọ́n á nípa ìgbà tó lọ tán ọ̀rẹ́ èèyàn kankan. Ọlọ́run ò ní ṣe tiwa bẹ́ẹ̀ lágbára Ọlọ́run. Gbogbo wa ta kù láyè la máa dàgbà, la máa darúgbó. Ẹnì kankan wa ò ní yọ sọnù bí ọwọ́. Àwa ní rí ikú àtẹ̀yìnkú mọ́ lágbára Ọlọ́run. Ní ẹni bá máa kú nínú wa, á dàgbà. Ẹni tó àsìkò ẹ̀ bá ti tó, a ní ṣàárẹ̀, kò sẹ́ni tó máa fàárẹ̀ lògbà. Nítorí pé mo sì tún rí àwọn kan lóríṣiríṣi tí a sì tún sọ náà pé à, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣàánú lágbájá, ẹ jẹ́ ká ṣàánú tàmẹ̀dù tí wọ́n ń sick. Kì í ṣe inú iṣẹ́ tíátà nìkan ló wà o. Ẹ má ṣì mí gbọ́, káàkiri ni o. Ṣùgbọ́n mo gbàdúrà pé gbogbo ọdún yòówù tí oníkálukú wa bá máa lò láyé, àní fàìsàn lògbà, wọn ò ní tọrọ owó fún wa lágbára Ọlọ́run. Nítorí pé ohun tó burú jù ni kí èèyàn ti lè jẹ, kó ti lè mú, kó má wà lè dá gbápá, kó má lè gbẹ́sẹ̀, kó tún má wá sí kán ní kó lọ ra paracetamol. Tí bá lọ sí hospital gba mi, wọ́n ní kẹ́lómi ra ordinary oògùn ₦100, á lóun ò lówó lọ́wọ́. Ṣé rí pé káàkiri ló wà? Kọ́lọ́run kó jọ, kó má fi àárẹ̀ tí paracetamol ò ní ká, kó má fi bá wa jà.
Ọlọ́run bẹ̀rẹ̀ ẹnìkan o. Tó bá fa burú kan ẹ̀dá kan, yóò mójú kó ń bẹ̀ ni. Tó bá forí kan ẹ̀dá kan, yóò mójú kó ń bẹ̀ ni.
Tó bá fa burú kẹ̀dá kan, tó bá ti rí pé n tó ṣe fún ẹ yìí aburú ni, ìwọ ló máa wá máa pè pé n tó mú wá yìí mi fẹ́, yóò bẹ̀ dá padà. Ẹ kó ti ṣe fún Ànábì wa Ayub alayhi salatu wa salam. Ó mú àárẹ̀ bá Ànábì Ayuba, Ànábì Ayuba ṣàárẹ̀ títí, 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 títí. Àárẹ̀ kékeré ló kọ́kọ́ kọlù. Nígbà tá àárẹ̀ wá kọlù ní Alhamdulillah. Ọlọ́run wá ní, ah, mo fà àárẹ̀ kan tún dúpẹ́. Definitely, ajẹ́pé tí mo fi kẹ́yìn ń bẹ lára mu ni. Ajẹ́pé tí mo fi kẹ́yìn ó ṣe kí ni? Ó bẹ lára mu ni. Ọlọ́run wá ń sádà ẹ̀, ó lékún ẹ̀, ó lékún àárẹ̀ náà fún, ètò wá ń sin lọ́run dúpẹ́ lé lórí. Ìdí ẹ̀ kó sọ fọ́lọ́run bá wípé Ọlọ́run tó mú wá yìí mi ń fẹ́ ẹ̀, bá mi mú kó. Ìgbà tó wá di wípé àárẹ̀ náà wá pọ̀, gbogbo ẹran ara ẹ̀ ti jẹ, ó ti wá ń lọ bí okùn ẹ̀mí rẹ̀. Ló bá ké pé Ọlọ́run lóhùn rárá. Wa idh nada rabbahu anni massaniya dur wa anta arhamur rahimin. Ó ké pe Ọlọ́run, ó ní Ọlọ́run ọba ìnira yìí pọ̀. Ẹ̀mí ti fẹ́ bọ́, wa anta arhamur rahimin, ìwọ ló lè gbà mí lẹ̀ kó nínú ìnira yìí. Ọlọ́run wá dojú kọ, Ọlọ́run wá ní, Àyùbá rè, dákun, ìgbó mo ti fi kíni yìí kẹ́ni, Olúwa mi, ó ti pẹ́ tẹ́ ti fi kàn mí o. Ó sì wá sọ, sallallahu alayhi wa sallam. Ó fẹnu ara ẹ sọ pé tí mo mú wáyé, tí mo mú kẹ́yìn ti pọ̀ jù ni. Ó wá sọ, ọ̀dà, nítorí díẹ̀ tó ti wá pè wáyé nísìnyí, wa atayna lahu wa mithlahu. Gbogbo àti ìṣàárẹ̀ ni ọmọ lọ sí, gbogbo dúkìá rẹ̀ tó ní ó lọ sí. Ẹ dákun, Ọlọ́run wọlá títóbi Al-Qur'an Karim. Àárẹ̀ tí ó dé bá kó wá wa, tí gbogbo dúkìá wa wà lọ sí, Ọlọ́run má gbé bá wa. Ó ṣàmì dáadáa. Ẹ́ Ọlọ́run wá dá a padà sí lọ́dọ̀. Gbogbo ẹ̀dá tó bá dúró ti Ọlọ́run, Ọlọ́run kì í fi wọ́n lẹ̀ o. Dúró tọlọ́run láàárọ̀, dúró tọlọ́run lọ́sàn-án. Bẹ́bí bá pa ẹ́ láàárọ̀, ebi ò lè pa ẹ́ lọ́sàn-án. Látara pé ó ṣe kí ni? Ó dúró ti Ọlọ́run. Al-Qur'an. Táwọn bàbá mi méjì tó kà fún mi, Ọlọ́run má ṣàjà rí wọn pẹ́. Ọlá Ànábì wa Muhammad lọ́dọ̀ Ọlọ́run.
Orúkọ mi ni Muideen S. Ayinde, movie director ni mí. So alhamdulillah. Ah, alhamdulillah, alhamdulillah, alhamdulillah rabbil alamin. Mo kọ́kọ́ bá olóògbé Gbénga Àjùmọ̀kọ, mo bá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run nítorí pé nígbà tí wọ́n wà láyé, èèyàn dáadáa ni wọ́n. Èèyàn tó ń sin Ọlọ́run, òun ni Bra Muftau Gbénga Àjùmọ̀kọ. Nígbà tó wà láyé, ó farajìn fọ́lọ́run gan, ó dẹ̀ tún fọmọnìyàn ṣe, ó bẹ́bí ṣe, ó bára ṣe, ó bọ̀rẹ́ ṣe. Personally, mo ní a lot láti sọ nípa wọn. Òun ni mo fi sọ pé mo bá wọn dúpẹ́. Nítorí pé ẹni tó bá ṣe ìṣẹ̀mí ayé ní bí wọ́n ṣe lò ó, kẹ́ni náà máa dúpẹ́ nítorí pé ó dandan kí irú ẹni bẹ́ẹ̀ ríbi dé sí. So mo nígbàgbọ́ pé gbogbo ibikíbi tí wọ́n bá wà, torí mo mọ̀ pé a tún ti gbé wọn dìde níbòmíì, mo dẹ̀ mọ̀ pé ilẹ̀ rere la gbé wọn dìde sí. So kí gbogbo wa náà ká ṣe dáadáa, ká ṣe dáadáa, ká farajìn fọ́lọ́run, ká má dẹ̀ ní ọmọlàkejì lára. So k'Ọlọ́run jọ̀ọ́ kó bá wa dẹlẹ̀ fún wọn, k'Ọlọ́run forí jì wọ́n, kó bá wa pa gbogbo àṣìṣe wọn rẹ́. Alhamdulillah.
اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد وعلى أصحاب سيدنا محمد وعلى أنصار سيدنا محمد وعلى أزواج سيدنا محمد.
Orúkọ mi ni Alim Ajimoko, ọmọ Gbénga Ajimoko, tani ta torí ẹ̀ wà níbí báyìí lénìí. I miss a lot, mo gbogbo everything about wọn ni mo miss. Our time spent together, àwọn ó láwọn kọ̀ọ̀kan tèmi náà learn lọ́wọ́ wọn, but Ọlọ́run ló mẹ́mi sọ́dọ̀, kò sí nǹkan tá a lè ṣe. I miss everything about him, everything. Now nice, gentle, or like, or fi bẹ́ẹ̀ like wàhálà, stress, but nice man tó máa respect, ó ní respect fúnra wọn, ó ní respect fún àwọn ẹlòmíràn. Ọlọ́run ti mú wọn sọ́dọ̀, àwa tá kù náà ní ká má give up, ká má relent, Ká dẹ̀ máa continue àdúrà lórí wọn ní every time tí a bá ti ń rántí wọn. Àdúrà yẹn gan ló ṣe kókó jù.
سيدنا محمد وسلم تسليما كثيرا كثيرا. الفاتحة. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. Sheikh Muhyiddin Muhammad Murtada Al-Yahuwi Adamallahu.
Adamallahu hayatahu.
Ẹ ṣeun.
Ẹ ṣeun ìyá yìí.
Ẹ ṣeun.
Ẹjá ní bismillahir Rahmanir rahim.
Bismillahir Rahmanir rahim.
Allahumma salli
Allahumma salli
ala sayyidina Muhammad
ala sayyidina Muhammad
wa ala alihi
wa ala alihi
wa ashabihi
wa ashabihi
wa atba'ihi
wa atba'ihi Wa sallim.
wa sallim. Ká ṣe àmín.
Àmín.
Àkí Ọlọ́run ọba ọ̀gá àgbà.
Allahu akbar.
Ọba tí dára fẹ́ dá, tí ò sẹ́nìkan tó lè bí, tí ò sì sẹ́ni tó lè mú sí. Nínú àrà tọ́lọ́run ọba ń dá, òun náà ní tó gbé àwa náà jókòó yìí. Tó bá jẹ́ pé a ní kóòtù kan ta lè mọ́lọ́run lọ ni, bí gbogbo èèyàn bá mọ́lọ́run lọ kóòtù, ìyàwó rẹ̀ ó mọ́lọ́run lọ kóòtù. Yóò sú ẹ̀ sí kóòtù pé á kí ló dé tó pa ọkọ mi lásìkò yìí tá ń gbádùn ara wa lọ́wọ́?
Lásìkò yìí.
Àmọ́ kò sọ ẹ̀dá tó lè pé rí Ọlọ́run. Gbogbo àrà tọ́lọ́run bá dá, àfi kí ní kálukú ó gbà fọ́lọ́run.
Wallahi.
Nǹkan mẹ́ta tá a máa fi kí Ọlọ́run náà la fi kí.
Masha Allah.
Alákọ̀ọ́kọ́, a kí Ọlọ́run pẹ̀lú orúkọ tó ní káyé àwa ó máa jẹ́. Ọlọ́run fún wa ní nǹkan mẹ́ta, àwọn ò sì ní nǹkan mẹ́tẹ̀ẹ̀ta náà. Ọlọ́run ní kí àwa ní ìbẹ̀rẹ̀, Ọlọ́run ò ní bẹ̀rẹ̀.
Allah.
Albidaya, àwa ní ọjọ́ tí wọ́n bí wa, Ọlọ́run ò ní ọjọ́ tí wọ́n bí. Ẹlẹ́ẹ̀kejì, àlàádù,
Allah akbar.
àwa ní àlà, Ọlọ́run ọba ò ní àlà. Tí ọba Èkó tó bá lóun fẹ́ wá pàṣẹ, Ridwanullahi Akíolú, ọba Elékòó of Èkó, tó bá láwọn fẹ́ wá pàṣẹ ní Ìkòròdú, àwọn ọmọ Ìkòròdú ó pa ń tàn kó ti kọjá àlà bàbá rẹ̀. Àmọ́ àṣẹ Ọlọ́run kò síbi tí ò dé lásìkò tá a wà yìí. Bọ́lọ́run ti ń pàṣẹ lọ́wọ́ l'Amẹ́ríkà, bẹ́ẹ̀ ní ń pàṣẹ ní London tí ò jọra wọn.
Allahu akbar.
Àwọn ará London, àwọn wà lọ́sàn báyìí, àwọn ará Amẹ́ríkà wà lóru.
Jalla man la
Àwọn Nàìjíríà náà wà ní àárọ̀, a fẹ́ lọ bọ́sàn. Kò sí ẹni tí ń pàṣẹ bẹ́ẹ̀ tó kọjá Ọlọ́run ọba àlékiọlá.
Allahu akbar.
Mo rò pá pariwo Allahu Akbar dáadáa. Ẹlẹ́ẹ̀kẹta tọ́lọ́run tún fún àwa, tọ́lọ́run ò sì ní, òun náà ni an-ni'aya.
Jalla man la yamutu.
Àwa ní ọjọ́ tá a kú ò láyé.
Bẹ́ẹ̀ni bàbá.
Ọlọ́run ò ní ọjọ́ tí ó kú òun sánmà tí ò ní jọ́lọ́run mọ́. Bó ti lè wù kí gọ́ọ̀nà ó pẹ́ tó lórílẹ̀, tán bá lo ọdún 4, tán bá fẹ́ tẹ kàlẹ́ndà, ó tún wá sọ báyìí.
Bí ẹ dákun o, mo fẹ́ lo mẹ́rin sí.
Àwọn tó fẹ́ lọ ọdún 4 sí. Tó bá wá lò ó tó pé ọdún 8, yóò padà kú òun bẹ́ẹ̀ náà ni. Yóò wá di former governor. Àwọn nǹkan ní gọ́ọ̀nà àkọ́kọ́, Alhaji Abdul Lateef Jákàndé.
Láyé alágbádá.
Nígbà ayé alágbádá. Àwọn ń lo ayégun tí ẹ fẹ́ mọ̀ kan ń bẹ láyé máa fìgbà tán tún kú. Nígbà tí Fáṣọlá wà ń bẹ, kò sẹ́ni kankan tó mọ̀ pé nìkan ń bẹ títún jẹ́ gọ́ọ̀nà lẹ́yìn Fáṣọlá, BRF.
Ayakumullah.
Ìgbà táwọn lo tiẹ̀ tán, Àǹbọ̀dé bọ́ bẹ́ẹ̀, ayé tún gbàgbé Fáṣọlá, ó tún pa Àǹbọ̀dé. Àǹbọ̀dé náà tún lo tiẹ̀, ó kú òun bẹ́ẹ̀, ó wá kúta ní Sanwó-Olú.
Bí Sanwó-Olú bá lò dáa, bí yóò lò dáa, ìjọ kan ń bẹ tóun ló kú òun bẹ́ẹ̀ tí ò ní jẹ́ gọ́fúnà mọ́. Tẹ́lómi ó tún wá bọ́ síbẹ̀. Ọlọ́run ò ní ọjọ́ tí ó kú ò ní sánmà, torí láti jọ́ ta ti ń lo ayé bọ̀, tí sánmà ti ń jẹ́ sánmà, tí ilẹ̀ ń jẹ́ ilẹ̀, a gbọ́ tí wọ́n sọ fún wa pé fọ́ọ̀mà Ọlọ́run rí.
Ọlọ́run àná.
Ọlọ́run àná, ẹ gbọ́lọ̀ tóbi dáadáa.
Allahu Akbar.
Èyí wọn náà ló fi jẹ́ kẹ́ni kálukú mọ̀ wọn ara rẹ̀. Gbogbo ibi tọ́lọ́run bá tu ẹ sí, ìwọ náà lò dáadáa toríjọ́ tó ní sí mọ́.
Bẹ́ẹ̀ni, wallahi.
Ẹnìkan láti torí ẹ̀ jókòó ìjọ kan ni wọ́n ń bẹ láyé.
Bẹ́ẹ̀ni.
Táàjọ ń lọ, táàjọ ń bọ̀, táàjọ mọ́ lọ location, táàjọ mọ́ rẹ́rìn, àwọn dàmọ́lẹ̀ wọ́n ti lọ. A fi nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí, a fi kí Ọlọ́run ọba tí ò ní kú láéláé.
Allahu Akbar.
Àwa kí Ànábì wa Muhammad.
Alayhi wa sallam.
A kí Ànábì wa Muhammad.
Èmi ni Rẹ̀mílẹ́kún, ìyàwó Gbénga Àjùmọ̀kọ́. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run torí pé alápàdúpẹ́ ni Ọlọ́run. Ọkọ mi jẹ́ èèyàn kan tó jẹ́ pé onísùúrù ni, kò kí ń jà, kò sẹ́ni tó kì í bínú o, but kó tó bínú ó máa ń pẹ́. But a dúpẹ́ nísìnyí pé Ọlọ́run fẹ́ jù wá lọ. Mo dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ fún gbogbo àwọn tí wọ́n gbọ́ tó wá bá wa ṣe ọdún kan, torí time tó kú ní last year, corona wà ń ta, kò sápéjọpọ̀. But mo wá dúpẹ́ ní time yìí pé àwọn tí wọ́n organize kíní yìí tí wọ́n dẹ̀ wà tájọ ṣe, mo dúpẹ́ lọ́pọ̀lọpọ̀. Àní fún eléyìí san fún wa o.
Ìyá wa Silvat, onípolókọ̀ ìyá mi ló jẹ́ pé dáadáa báyìí. Ìyá wa Silvat Rẹ̀mílẹ́kún Àjùmọ̀kọ́. Ọlọ́run ò ní ṣẹ̀rù bá yín.
Àmín.
Ọlọ́run ò sì ní dààmú ayé yín. Mo kí yín púpọ̀. Ẹ kú rọ́jú, ẹ kú ìyà tipátipá, ẹ kú faradà. Ọlọ́run ò ní dààmú yín.
Àmín.
Mo kí ọmọ wa, àfáà wa Abdul Alim. Mo fi bàbá ṣé wàá Alimi Ìlọrin, mo fi kí ẹ.
Masha Allah, ṣe.
Ọlọ́run ní yóò dààmú.
Àmín.
Àmọ́ tó o bá kéwú lè kéwú. Torí orúkọ àwọn ó kéwú ṣe òní mọ̀, wàá kó síbẹ̀ lè kéyìí tó kù náà. Ọlọ́run wọlé Ànábì wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Ìjọ tí Ànábì wa Muhammad ń bọ̀ láyé, Ànábì ò dé bá bàbá rẹ̀.
Sallallahu alaihi wasallam.
Orúkọ mi ni Olúwọlé Olúwaṣèyí Òjòjòlú, alága fún gbogbo ẹgbẹ́ TAMPAN ní Ikorodu Local Government. Ní ṣókí, màá sọ pé Mr. Àjùmọ̀kọ́ jẹ́ ènìyàn kan tí Ọlọ́run fún lọ́pọlọ. Bí ó tilẹ̀ jẹ́ pé later end náà ṣẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́ wa when that incident of a sickness tó le gan ni wọ́n ṣẹ̀ṣẹ̀ padà, wọ́n ti wá ń gbà kan padà tó wá join. But ó dùn mí pé gbogbo ìgbìyànjú wa pẹ̀lú Ọmọlọ́lá Adéníyì Ìyáláyà, ó a ní sọ pé ó já sásán torí pé ẹgbẹ́ gbìyànjú, àwa náà try, ṣùgbọ́n Olúwa ló lẹ̀mí. But about this man, is brilliant, is dedicated, is everything, but we cannot do more than whatever God has destined. Ìbéèrè ńlá nìyẹn. Èrò tiwa àbí nǹkan tí mo lè sọ pé a ní lérò fún ẹbí àti ọmọ wọn. A ní ìgbésẹ̀ ara ẹ̀ náà ló jẹ́ kí ẹ rí mi níbí lénìí, and mo gbàgbọ́ pé with God all things are possible. À ń kàn síra wa, we will continue to do that. Kí Ọlọ́run bá mi tẹ́ wọn sí afẹ́fẹ́ rere, kó dẹ̀ dá ọmọ wọn sí, kó jẹ́ olùpèsè fún ìyàwó wọn, kó má fi wọ́n sílẹ̀.
Àwọn èèyàn tó nǹkan tí ìyá náà fi gbé lẹ̀, orúkọ Ànábì ò wá parẹ́ láyé. Ìwọ náà wá rí ọmọdé ní ẹ, kò tí ì tójú bọ́ báyìí nísìn. Ọlọ́run ó ṣe ìyá àti bàbá fún ẹ.
Àmín.
Gbogbo ibi tó lérò lọ́kàn ara rẹ kó fẹ́ dé, Ọlọ́run yóò débẹ̀.
Àmín.
La hawla
Wala quwwata illa billahi al-aliyyil azim.
Wọ́n á kí ìyáláyà. Ìyáláyà. Jọ̀lọ́ fún àwọn afáwà. Ìyáláyà of all people. Ìyàwó Ọmọlọ́lá. Ìjọ tèmi mọ̀ wọ́n.
Orúkọ mi ni Sunday Ogunyemi, àwọn èèyàn máa ń pè mí ní Ẹ̀sọ́. Àbúrò mi dáadáa ní Gbénga. Tí a bá dẹ̀ ń sọ̀rọ̀ nípa àwọn tó ń kọ ìtàn, Gbénga Àjù jẹ́ kan, ó jẹ́ number one. Yàtọ̀ sí pé ó ń kọ ìtàn, ọmọ tí ó farabalẹ̀ tó dẹ̀ gbọ́tọ̀ Ọlọ́run ni.
Ikú Àjù jẹ́ nǹkan tó ba èmi lọ́kàn jẹ́ gan-an, ṣùgbọ́n àwa fẹ́ ni Ọlọ́run fẹ́ jù bẹ́ẹ̀ lọ. Ọmọ dáadáa làjù. Well, àwọn àáfàá ti ṣe èyí tó pọ̀ jù ńbẹ̀. Èyí tí èmi máa sọ náà ni wípé kí Àjù sùn re, kí Ọlọ́run bá tẹ̀ sí afẹ́fẹ́ dáadáa. Iwájú tó fi sílẹ̀, kí Ọlọ́run bá tọ́jú ẹ̀, ọmọ àti àwọn ìyàwó tó fi lẹ̀, kí Ọlọ́run bá wò òun náà, kó má sùn lọ́run o. Ọlọ́run á wà pẹ̀lú ẹ̀ o.
Ọlọ́run wọlá Ànábì wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Oríire yín, Ọlọ́run ní jẹ́ ó dorí bú. Sẹ́ni bẹ́ẹ̀ tí ń ṣe pẹ̀lú àwọn àfáwà yẹn mọ́ yí padà. Ẹ padà gbọ́ sọ́lẹ̀ ní tẹ̀ bóyá àwọn àtàfà wọn ń wọlé tọra wọn hàn. Ẹ̀yẹ sáà mọ̀ fàníyàn dáadáa fi bá àwọn àfáwà lò. Ó wá kú bí pàwọ̀ tó ṣe ka yín. Aláàjì wa Tèmídayọ̀.
Bẹ́ẹ̀ni.
Wa alaikum salam wa rahmatullahi wa sahlan. Gbogbo tẹ́ ń béèrè lórí lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run fi lé yín lọ́wọ́.
Àmín.
Kí Ọlọ́run kó bá kí Aláàjì wa Miftahuddin.
Àmín.
Alábàlá ẹ̀yọ̀ dáhùn mi kí n dìde. Ìfàdán yóò rẹ̀. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Masha Allah.
وقل الحمد لله الذي وسلام على عباده الذين اصطفى. الله خير عما يشركون. أستغفر الله الله أستغفر الله الله أستغفر الله الله.
Ọmọtóyọ̀sí Àríadé lórúkọ mi. Uncle Gbénga Àjùmọ̀kù is my uncle. Ọ̀rẹ́ sí àbúrò daddy tèmi òun ló jẹ́. He has been a very nice person from the beginning, very understanding, very work, very caring. Wọ́n kì í máa discriminate, wọ́n kì í máa yà èèyàn kan sẹ́gbẹ̀ẹ́ pé eléyìí kẹ́ báwo ni ó kéré sí mi, eléyìí kẹ́ kìnnìkan kìnnìkan, no. And he has always been a very godly person. Wọ́n nífẹ̀ẹ́ Ọlọ́run gan. Wọ́n jẹ́ nǹkan tó yẹ pé wọ́n kó everybody, gbogbo èèyàn mọ́ra, and àwọn èèyàn náà dẹ̀ nífẹ̀ẹ́ wọn gidi gan. So that's the kind of person, irú èèyàn tí wọ́n jẹ́ nìyẹn. Inú mi ò dùn rárá, inú mi bàjẹ́ gidi gan because throughout ọjọ́ yẹn mo ò lè bá anybody sọ̀rọ̀. I was so down because mo rò pé láíláí kò lè possible. Even as at now tí mo ṣì ń sọ̀rọ̀ yìí, mo ṣì máa ń jẹ ọ̀rọ̀ wọn lẹ́nu tí n bá wà nílé pẹ̀lú moms because gbogbo family mi ló mọ̀ wọn. A sì máa ń sọ pé àbí bí Bọ̀dá Gbénga lọ hide síbì kan ni tí wọ́n ní kó pretend pé bí a kọ́ parọ́ pé bí nǹkan kan ti ṣe àwọn just to know àwọn èèyàn tó nífẹ̀ẹ́ àwọn àbí nǹkan kan. Till date mi ò tí ì believe ẹ̀. Bí mo mú e wà nínú kinní tá à ń ṣe prayer fún wọn gan, mo sì tún wò pé bí ọkọ̀ máa wọlé, àwọn máa ní àwọn ń ṣeré ní jàre, àwọn prank everybody or something. It's really shocking. Ó jẹ́ nǹkan tó bà mí lọ́kàn jẹ́ gidi gan ni.
أستغفر الله الله أستغفر الله الله أستغفر الله الله أستغفر الله الله أستغفر الله أستغفر الله إن الله غفور رحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وسلم. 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 من سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم. سبحان ربك رب العزة عما يصفون
وسلام على المرسلين والحمد لله رب العالمين.
لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله،
Orúkọ mi ni Babátúndé Badmus, tí ó jẹ́ ọmọọṣẹ́ àkọ́kọ́ lọ́dọ̀ Gbénga Àjùmọ̀kọ́ nídìí eré tíátà yìí. Ó dùn mí, but kò sí nǹkan tá a fẹ́ ṣe, kí ni tá a fẹ́ bọ́ Ọlọ́run fà. But mo gbàdúrà pé Ọlọ́run á bá mi tẹ́ wọn sí afẹ́fẹ́ rere. So mo ṣàárò wọn, but kò sí nǹkan tí èèyàn fẹ́ ṣe náà. But k'Ọlọ́run ṣá bá mi ṣe kí ni, k'Ọlọ́run bá mi tẹ́ sáfẹ́fẹ́ rere. So ibi tí àwọn ọmọ tán filẹ̀ àti ìyàwó tán filẹ̀, Olúwa bá mi ṣe kí ni, á bá mi wà pẹ̀lú wọn. Olúwa ṣe kí ni, gbogbo nǹkan tán bá filẹ̀ lọ́jọ́ ayé wọn náà kò ní kú. Mo mọ̀ pé ìyanu Ọlọ́run á ṣẹlẹ̀ lórí wọn. Ọlọ́run á dẹ̀ gbàkóso. So nǹkan tí mo ní kí n sọ náà nìyẹn. Rest in peace, Aju.
Orúkọ tèmi ni Fọláṣadé Àṣàkẹ́ Adédèjì. Olóògbé bọ̀dá mi pàtàkì pàtàkì, ẹni tí gbogbo aráyé mọ̀ gẹ́gẹ́ bí ẹni tó gentle, èèyàn tó níwà tútù ní Gbénga. Kí Ọlọ́run ọba lọ́jọ́ òní kó bá mi fọ̀run kẹ́ wọn.
Gbogbo abá ti kú tó yẹ jáde sallallahu alayhi wa sallam. Atúní sallallahu alayhi wa sallam. Adi sallallahu alayhi wa sallam. Tí bàbá wa Miftahuddin Olúwagbénga Àjùmọ̀kọ́ tí wọ́n láṣẹ yìí àti àwọn tí wọ́n jẹ́rù wọn bẹ́ẹ̀ tí wọ́n tún ti lọ, Ọlọ́run sábà wá kẹ́ gbogbo wọn.
Àmín.
Ìyá àti bàbá wọn náà ti lọ àbí? Àti ìyá àti bàbá tí wọ́n bí wọn, Ọlọ́run sábà kẹ́ gbogbo wọn.
Àmín.
Àtàwọn tó jọ̀gá tí wọn náà tí wọ́n ti lọ, Ọlọ́run bá wa kẹ́ wọn.
Àmín.
Ọlá Ànábì wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Wọ́n wá fẹ́ gba sàárà fún Alhaji wa Miftahuddin ká tó wá ké Suratul Mulk tàwa tá ń bẹ láyé. Torí pé Ànábì wa Muhammad Ó ẹ Yorùbá Ànábì dáadáa.
Sallallahu alaihi wasallam. Sallallahu alaihi wasallam.
Alhaji wa Bama, ẹ Yorùbá Ànábì dáadáa.
Sallallahu alaihi wasallam.
Torí ẹ tí ì dé, torúkọ yín ti dé. Ànábì sì ní bàbá wà ní ìjòkó fìdáhù báyìí. Ànábì ní nǹkan mẹ́ta yóò mọ̀ lé bá òkú lẹ́sẹ̀kẹsẹ̀. Alákọ̀ọ́kọ́, òun náà ni sọ́dákọ́tun járíyà. Àbẹ́ má bínú o. Sàárà tí wọ́n bá ṣe fókù yóò mọ̀ lé bá òkú. Ìmọ̀ wọ́n gbẹ́ kànga, ayé ò tiẹ̀ pọn kànga mọ́, wọ́n ṣe tá síwájú ta bọ́ọ̀ tí gbogbo àwọn èèyàn ń pọn ní orúkọ Aláàjì wa tí wọ́n lọ yìí. Ọlọ́run gbogbo àti wọ́n bá ń pọn sàárà yẹn á máa lọ bá wọn. Àbí wọ́n kọ́ mọ́ṣáláṣí kalẹ̀, àwọn akọ síbẹ̀ pé in memory sososo. Ọlọ́run ní gbogbo àti wọ́n ṣàláwà kúbarú ń bẹ̀, sàárà máa bá wọn. Àbí ajókòó báyìí, wọ́n á ṣàdúà, àwa gba sàárà, ìpé owó sàárà tàbá gbà á, Ọlọ́run ní wọ́n ti gbà lọ́wọ́ yín òní náà, Ọlọ́run mú sàárà bá wọn. Ẹlẹ́ẹ̀kejì, òun náà ni ilimun yuntafa bihi, ìmọ̀ tí ẹni tó lọ ìmọ̀ tó tún wá fi mọ àwọn èèyàn, táwọn èèyàn wá ń ṣàǹfààní látara àmọ́ yẹn. Gbogbo ìgbà tí àwọn tí wọ́n kọ́ níṣẹ́, ó lè jẹ́ tíṣà, ó lè jẹ́ àfáà, ó lè jẹ́ tíátà, irú yìí tá jòkó sí agboolé wa yìí. Gbogbo àwọn ọmọ tí wọ́n kọ́ níṣẹ́, bóyá níbi tí ó ti yẹ kọ́ mọ́ rẹ́rìn tó sọ pé ẹ̀rín ni wàá rí bí, gbogbo ìgbà tọ́mọ náà bá ti rẹ́rìn nínú ayé, Ọlọ́run mọ̀ ní kọ́ mọ́ mú kọmíṣàn lọ bá wọn. Ó ẹ gbọ́dọ̀ tóbi dáadáa. Ilimu yuntafa bihi, àbí kó jẹ́ télọ̀, gbogbo tó bá wù kó jẹ́ ìmọ̀ tí àwọn èèyàn bá ti ń ṣàǹfààní lára rẹ̀, àwọn àfáà wa ni wọ́n ní ẹ̀san tó pọ̀ jù. Torí gbogbo ìṣẹ́jú ìṣẹ́jú, wákàtí wákàtí dáa bá ń ké Kùránì, inú wọn ní kọmíṣàn ara fi kọ̀ọ̀kan. Tàbá sì ń kírun, wọ́n tún ní ládàá. Ó ẹ gbọ́dọ̀ tó pé Allahu Akbar. Òun ló fi já sí pé gbogbo tí wọn náà bá mọ̀, má fi ṣahun. Gbogbo tó bá mọ̀, má fi ṣahun. Èyí tó bá mọ̀ pé ó yẹ kó ké níbi tíráàkì kan tó wá rẹ́rìn, jẹ́ kó mọ̀ pé ẹkún yìí Bó ti sún ni, tó bá sún báyìí, táwọn èèyàn bá wò, àánú ó ṣe wọn, ó ní ó tètè ra àánú gbà. Débi kó wá dákẹ́, kó wá dínú. Bó ti dínú ni, àrà ó máa gbénu tiẹ̀ náà dá. Ẹlẹ́ẹ̀kẹta tá nábì ni yóò máa bá òkú. Ẹ yóò bá nábì dáadáa. Yálà yá, ẹ yóò bá nábì kí n gbọ́ dáadáa. Káì sálámà dùn lẹ́nu wọn púpọ̀. Àfáà wa ti kọ́ wọn géwú. Ẹlẹ́ẹ̀kẹta, waladun salih yad'u lahu. Òun náà ni ọmọ rẹ̀, ọmọ rẹ̀, torí ọmọ pọ̀. Àwọn ọmọ kan bẹ, wọ́n béèrè pé ẹ dákun, sẹ́ni tó kú yìí bí mi, èyí tí wọ́n rí ò dànù. Nínú tá nábì ni yóò máa bá òkú, òun ni waladun salih yad'u lahu. Ọmọ rẹ̀ tóun náà rí pé bàbá òun ṣe dáadáa nínú ayé òun tí wọ́n ń ṣàdúrà. Jàmá, ẹ yóò bá nábì mọ́.
Sallallahu alaihi wasallam.
Nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yóò máa bá òkú. Allahu akbar. Ẹ sojú ẹ tún sẹ́yìn. Ọba tó ní yóò ní jẹ́ kẹ́yìn náà dẹrù nílẹ̀ lójijì. O kí ló dé tẹ́ sàmì dáadáa?
Ìfẹ́ Olúwa Gbádégẹṣin lórúkọ mi, Adétòkunbọ̀. Òṣèré orí ìtàgé ni mí. Gbénga Àjùmọ̀kọ. Ah, is indeed a great man. Ẹ̀gbọ́n wa ni, ọ̀rẹ́ wa ni, èèyàn dáadáa ni. Aju jẹ́ èèyàn jẹ́jẹ́ gan. Before you can get the rough part from him, ẹ gbọ́dọ̀ ti tẹ̀ níbi tó ti dùn ni. Meanwhile, even tó bá dùn gan, ó kàn máa fẹ̀hónú yẹn hàn níwọ̀n ni. He's such a very gentleman. Ṣùgbọ́n kí la fẹ́ ṣe? Àìsàn láríwò, kò sẹ́ni tó rí tọ́ lọ́jọ́ ṣe. Aju is a very good man. Ah, àdúrà mi ni pé k'Ọlọ́run dá ọmọ ẹ̀ sí, kó dáàbò bò wọ́n, kó dẹ̀ pèsè fún wọn lọ́nà kọ́nà ní gbogbo ibi tí wọ́n bá ti dé, k'Ọlọ́run kó máa pàdé aláàánú. Àti pé Aju náà tó ti dolóògbé lénìí, Ọlọ́run kó dẹlẹ̀ fẹ́ni re. Gbogbo ibi tó bá dojú kọ kó má bàjẹ́, ẹ̀yìn tó fi sílẹ̀ náà kó má bàjẹ́, k'Ọlọ́run kó ṣàtúnṣe. Gbogbo ẹ̀ṣẹ̀ tó bá ṣẹ̀, k'Ọlọ́run kó foríjì.
Ọlọ́run ní jẹ́ mọ̀ nira.
Àmín.
Aláàjì wa Miftahudeen.
Olúwagbénga.
Olúwa ẹwà dúró fíìmù tí wọ́n kọ́ lẹ̀. La ilaha illallah. La ilaha illallah. Ẹlòmíín bẹ tí ilé rẹ̀ dàrú, tó bá wò kán náà fíìmù yọ, Ọlọ́run sì tó. Kódà mo rí ìyàwó náà bẹ́ẹ̀. Ìyàwó Ayétúndé Wùmí. Nígbà tí mo rí wọn, tí mo rí kíní wọn ta, mo ní, ẹ́, ṣe alájà náà ń bọ̀? Àmírà gbogbo Ìjẹ̀dẹ̀ Central Mosque.
Pátá yẹnyẹn.
Ọlọ́run sábà lọ́rẹ̀ bí wọn.
Àmín.
Ọlọ́run wa Muhammad.
Annabi sallallahu alaihi wasallam.
Bismillahir Rahmanir Rahim.
Qul huwallahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad.
Bismillahir Rahmanir Rahim. At-tahiyyatu lillah, az-zakiyatu lillah,
at-tayyibatu salawatu lillah. Assalamu alayka
ayyuhan nabiyyu wa rahmatullahi wa barakatuhu. Assalamu alayna wa ala ibadillahi s-salihin. Amin. Allahumma inna as'aluka min khayri ma ta'lamu wa astaghfiruka min kulli ma ta'lamu. Innaka anta allamul ghuyub. Bihaqqi qawlika tabaraka alladhi biyadihi al-mulku wa huwa ala kulli shay'in qadir. La ilaha illa anta al-malikul haqqul mubin. Muhammadu amin. Allahumma ij'alna fi qalbina. Allahumma ij'al fi qalbina. Allahumma ij'al fi qalbina nuran wa fi sam'ina nuran. Rabbi shrah li sadri wa yassir.
Orúkọ mi ni Ìwàpẹ̀lẹ́ Afọláṣadé, Social Secretary, TAMPAN Ìkòròdú. Actually, níwọ̀n ìgbà tí mo fi mọ ọ̀gbẹ́ni yìí, mi ì rí wọn ní èèyàn burúkú, èèyàn tó kóyàn mọ́ra, tó ní àfaradà. Wọ́n dẹ̀ jẹ́ ẹni tó jẹ́ pé tí rúkèrúdò àbí gbọ́nmi-sí-omi tó bá fẹ́ wà láàárín èèyàn kan sí méjì, wọ́n máa ń try láti pẹ̀tù sí i. Wọn ò fẹ́, wọn ò like ká figbá kan bọ̀kan nínú, wọ́n jólóòtọ́ èèyàn, oníwà tútù àti oníwà ìrẹ̀lẹ̀. Ní àkọ́kọ́, màá kọ́kọ́ bẹ Ọlọ́run nínú àánú ẹ̀ Kó bá wa dárí gbogbo àṣìṣe olóògbé, kó bá wa dárí jì wọ́n, kó forí jì wọ́n, kó tẹ́ wọn sí afẹ́fẹ́ rere. Then àti ẹbí àtàrà àtọmọ tán fi sílẹ̀, kábò Ọlọ́run kó dájú lórí wọn àti gbogbo ẹgbẹ́ lápapọ̀.
Orúkọ mi ni David Ọlárẹ̀wájú Jimoh. I'm a producer, I'm a director. Mi ò ní púpọ̀ tí mo lè sọ nípa Àjù ju wípé níwọ̀nba ìgbà tí Ọlọ́run ní ká mọ́ra, mo rí pé ẹni tí ó níwà pẹ̀lẹ́, ó dẹ̀ kó yàn mọ́ra. Mo dẹ̀ gbàládùra wípé kí Ọlọ́run ọlọ́jọ́ ìní kó bá wa tẹ̀ sí afẹ́fẹ́ rere. Kí Ọlọ́run má ṣe ikú ẹ̀ ní àkúfà láàárín àwa ẹgbẹ́ òṣèré. Ẹni tó máa kú nínú wa kó dàgbà, kó dògbò, ká má dẹ̀ fàìsàn lògbà. Lágbára lọ́wọ́ Ọlọ́run, ilé tó fi sílẹ̀, ọmọ àtaya àtẹbí, kọ́lọ́run má jẹ́ kí ó bàjẹ́. Ibi tí Àjù ò lè lògbà dé, ire tí Àjù ò lè dúró ṣe láyé, mo gbà ládùúrà wípé kí ọ̀run kó yọ̀ǹda ẹ̀ fún ọmọ ẹ̀. Lágbára lọ́wọ́ Ọlọ́run, ìgbàkigbà tí ọmọ ẹ̀ bá rántí, kó máa já sí ayọ̀ fún un. Lágbára Ọlọ́run, ẹgbẹ́ òṣèré orí ìtàgé, àwa náà, a ní fi ọjọ́ ọlọ́jọ́ lọ. Ikú òjijì ò ní jẹ́ tiwa, àìsàn ò ní ṣe wá. Ire Ọlọ́run, àánú Ọlọ́run, ààbò Ọlọ́run á dájú lórí wa.
Ya Allah, Ya Allah, Ya Allah, Ya Allah, Ya Hanan, Ya Hanan, Ya Hanan, Ya Mannan, Ya Mannan, Ya Mannan, Ya Dayyan, Ya Dayyan, Ya Dayyan, Ya Allah, Ya Allah, Ya Dhal Jalali wal Ikram, innaka la tukhliful mi'ad. Al-Fatiha méjìlá pè é, á ké Fatiha kan ní jẹ́jẹ́, àwọn ké Fatiha kan, á ké yẹn sókè. Oríire tí ń bẹ ní Suratul Fatiha náà, gbogbo ẹnì kọ̀ọ̀kan wa tí ń bẹ bí jẹ́ kóríire wá ó bá wa kalẹ̀.
Àmín.
Ẹjá ṣe àmínà.
Àmín.
Fatiha alákọ̀ọ́kọ́ bí yóò bá ké lórí irun, àáké ní jẹ́jẹ́ ni. Fatiha ẹlẹ́kejì àáké sókè, ìgbà méjì náà là á ké, àbá ké kan sókè, àáké kan ní jẹ́jẹ́. Gbogbo ayányá, gbogbo ẹ tó bá mọ̀ ké kájọ ké, ẹ tí yóò bá mọ̀ kóhun ó mọ̀ fẹ̀mí dàníyàn onídìí àjẹnu kó sáà máa fẹ̀mí dàníyàn sí Fatiha yẹn.
Ìbà.
Ọlọ́run wọlá Ànábì wa Muhammad.
Sallallahu alaihi
Oríire táàrọ̀ kan nínú ọdún yìí, Ọlọ́run kó mú lé wa lọ́wọ́.
Àmín Ọlọ́run.
Al-Fatiha.
Bismillah.
Jẹ́jẹ́. Ká ṣe